Ọmọ ẹranko tí ń bọ́ lẹ́múyẹ.
The case I brought before you today is a case between Chief Akànní, the Baálẹ̀ of Apomu, and Abeo.
Ẹ là kó yé wa.
Olóyè, eégún àti ró wọlé, èèyàn àti ró jáde.
Ọba lọ́la ń bọ ìwọ náà.
I'm doing a piece on polygamy and I would love to know your view on it. Do you think it should be an extinct practice?
Polygamy is not about the man, it's not about the woman. It's about the family, raising the family together as a unit.
Olórí.
Kábíyèsí o.
You are looking so impeccable, eh?
Kábíyèsí, it is just well.
Olórí, it is not really well this time.